Bàbá ó mà ṣe é, Kristi, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣé o bàbá, ó ṣé o, ó ṣeun bàbá. Bàbá ó mà ṣe é, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣé o bàbá, ó ṣé o, ó ṣeun bàbá. Bàbá ó mà ṣe é, Jésù, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣé o bàbá. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ọ̀gangan, mo ní ọ̀gangan, ibi tí ń bá ti mọ́ pẹ́ mi wá. Àwa ò mọ̀ o, àwa ò mọ̀ o, Ọlọ́run ayérayé. Àwa ò mọ̀ o, àwa ò mọ̀ ọ̀gangan, ibi tí ń bá ti mọ́ pẹ́ mi wá. Bóyá lórí ọmọ, bóyá lórí iṣẹ́, bóyá lórí ẹbí, Ọlọ́run ayérayé, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Mo lémi ò mọ̀ o, bàbá mi, èmi ò mọ̀ o. Ọ̀gangan, ọ̀gangan, ibi tí ń bá ti mọ́ pẹ́ mi wá. Olóore, olóore, Jésù olóore, oore tó ṣe mí mi ò lè gbàgbé. Oore tó ṣe mí pọ̀ jántìrẹrẹ, láti tó san díẹ̀ fún. Bàbá aláàánú mi, Jésù aláàánú, ọmọ mi rí aláàánú mi. Ẹ máa ṣe o bàbá, ẹ máa ṣe o bàbá, mo yìn ọ́ o bàbá, bàbá aláàánú mi, Jésù aláàánú mi, ẹ máa ṣe o bàbá. Òṣùbà rere o, òṣùbà rere o, ọba táàrí táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba táòrí táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, bàbá, òṣùbà rere o, ìyìn rere o, ọba táòrí táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà rere o, Ọlọ́run ìyanu, mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ ìfẹ́, arúgbó láíláí, ọba ìyanu, Ọlọ́run tó fàìn, Ọlọ́run tó handsome, kábíọ́òsí, Ọlọ́run tó mú rírí jáde nínú àìrí, Ọlọ́run tó ń gbé ibi gíga, ọba àwọn ọba, alátìlẹyìn ayé mi, alátìlẹyìn ìpè mi, Ọlọ́run tó ń ṣiṣẹ́ rírí. Arúgbó láíláí, òṣùbà rere o bàbá, òṣùbà rere o Ọlọ́run, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rere o, ẹ jẹ́ agbóṣùbà fún òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o bàbá. Ìyìn rere o bàbá mi, ògo rere o, ọba tá a rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rere o bàbá, ìyìn rere o, ọba tá a rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá Olúwa. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá o bàbá. Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ó mú wa wà láyé, ó ṣeun o. Bàbá mú wa wà láàyè, ó ṣeun o. Jésù mú wa wà láyé, ó ṣeun o. Bàbá mú wa wà láàyè, ó ṣeun o bàbá. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Jésù mú wa wà láàyè, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Jésù mú wa wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé, ó ṣeun o. Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ ọ́ lálẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń jọlá Jésù, ẹ ju ọwọ́ yẹn sí Jésù Kristi. Ẹni mo dúpẹ́ o Jésù torí pé mò ń jẹ ọlá rẹ. Tí kò bá sí ti Jésù, ta la bá fi wá wé? Tí kò bá sí ti Jésù, ta ló mọ̀ wá o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ ọlá rẹ. Tí kò bá sí ti Jésù, ta la bá fi wá wé? Tí kò bá sí ti Jésù, ta ló mọ̀ wá o? Adúpẹ́ o Jésù, máa ń jọ lálẹ́. Mò ń jọ lálẹ́, bàbá, mò ń jọ lálẹ́ for the past 6 years nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo dúpẹ́ o Jésù pé mò ń jọ lálẹ́. Mo yìn ọ́ o Jésù, báwa ń jọ lálẹ́. A yìn ọ́ o Jésù, báwa ń jọ lálẹ́ bàbá. Ibi tẹ̀sìn wá dé, a ò mọ̀ pa lè débẹ̀ o. Mo yìn Ọlọ́run o, mo yìn Ọlọ́run lógo o, mo yìn Ọlọ́run lógo o. Ibi ẹ̀sìn mi dé, bàbá, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn Ọlọ́run mi lógo. Ọba lórí ayé, lórí ayé.
Jèhófà lórí ayé, lórí ayé. Jèhófà lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run, bàbá mi. Mo júbà rẹ o, bàbá. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, lẹ́yìn onígbàgbọ́, mo fọpẹ́ fún ọ. Ọba lórí ayé, lórí ayé. Jèhófà lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run, Ọlọ́run. Àjúbà rẹ o, àjúbà rẹ bàbá. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, Ọlọ́run mi. Òkè lẹ́yìn onígbàgbọ́ ló ń bá wa ṣe. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, Ọlọ́run ńlá. Òkè lẹ́yìn onígbàgbọ́, Ọlọ́run tó ń bá wa ṣe. Òkè lẹ́yìn onígbàgbọ́, Jésù tó ń bá wa ṣe. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó ń bá wa gbé ẹrù wa dórí, Ọlọ́run tó ń bá wa ṣe, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo fún wa, Ọlọ́run tí ò padà lẹ́yìn wa, Ọlọ́run tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rù. Àmú ọpẹ́ wá, àmú ìyìn wá, àmú ògo wá fún ọ ní ọjọ́ tuntun, ní ìrántí oore rẹ ọjọ́ gbogbo. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. A ti bẹ̀rẹ̀ sí wá ọ ní ọjọ́ tuntun yìí, bẹ̀rẹ̀ sí fi ire rẹ ránṣẹ́ sí ayé wa báyìí lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí rán àwọn áńgẹ́lì rẹ síwájú ìrìn àjò wa báyìí lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tí a tẹ́ sí iwájú rẹ nínú àdúrà, Olúwa bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbùkún, rọ̀ òjò àánú, rọ̀ òjò ìtúsílẹ̀ sí ayé gbogbo ọkàn tó wá wá ní kùtùkùtù ọjọ́ lónìí lórúkọ Jésù. Ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí fọwọ́ kan agbára Ọlọ́run. Ìsọjí ògo nìyí, Olúwa sọ ayé àwọn ọmọ rẹ jí, Olúwa sọ ògo tó ti kú, Olúwa sọ jí, Olúwa sọ ayé gbogbo ọkàn tó wá wá sínú àdúrà, Olúwa sọ ayé wa jí lórúkọ Jésù. Bàbá, ẹ nawọ́ agbára yín sí ayé wa, ẹ nawọ́ agbára sí ìrìn àjò wa, ẹ nawọ́ agbára yín láàrin wa láàárọ̀ lórúkọ Jésù. Ẹ ti ń bá iṣẹ́ yín bọ̀, ẹ ti ń bá iṣẹ́ yín lọ, ẹ má dáwọ́ iṣẹ́ dúró, ẹ má bá iṣẹ́ yín lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lọ́jọ́ tuntun yìí lórúkọ Jésù. Ohun tẹ́yin nìkan lè ṣe, bàbá ẹ máa ṣe, arúgbó ọjọ́ ẹ máa ṣe, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ẹ máa ṣe. Ògo ni fún orúkọ yín lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run bá ṣe ń tẹ̀síwájú ní ọjọ́ tuntun, torí pé a pè é ní ọjọ́ tuntun. Gbogbo ẹni tó mọ oore Ọlọ́run ní ọjọ́ tuntun, ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe ní ọjọ́ tuntun pé mo tún lè kọrin mi, mo lè jó ijó mi, ó jẹ́ kí ẹ̀jẹ̀ mi, ijó mi, májẹ̀mú mi, orin mi, ó jẹ́ kí kó di ohun tí mi ò lè fi fún ọ. Àwọn tó mú orin kọ jù wá lọ, ẹlòmíràn wà ní mọ́ṣúárì, ẹlòmíràn wà ní psychiatric tí ó mọ̀ bóyá ayé lòún wà bí ọ̀run. Gbogbo alààyè, ẹ fi ọpẹ́ fún Olúwa ní àárọ̀ yìí. Ẹ lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé. Ọ̀rọ̀ Ọlọ́run wípé fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà ní inú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹ dúpẹ́ ní àárọ̀ yìí. Olúwa ó ṣé, Olúwa ó ṣé pé mo tún wà láyé, mo wà láàyè, ó jẹ́ kí n dòkú, mo tún lè kọrin, mo lè jó, mo lè fi ọpẹ́ fún ọ. Ó dá ẹ̀mí mi sí, ó dá ẹ̀mí ọmọ sí, ó dá ẹ̀mí aya sí, ó dá ọkọ sí, ó dá ìdílé wa sí, ní àdúgbò wa ò jẹ́ ká rógun ìdágìrì. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti ṣe nínú ayé gbogbo yín lónìí.
Ó Olúwa ò ṣe, arúgbó ọjọ́ ò ṣe, mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́ ò ṣe. Tí gbogbo irun orí wa tó bá jẹ́ ahọ́n, Olúwa kò tó láti fi yìn ọ́. Ọlọ́run gbọpẹ́ wa, ọpẹ́ pa wà láyé, ọpẹ́ pa wà láàyè, ọpẹ́ pé ò jẹ́ kó rí fún wa bí ọ̀tá ṣe fẹ́ kó rí, ọpẹ́ pé ò jẹ́ kí ẹ̀jẹ̀ wa ká di ẹni tí ò lè mú ṣe. Ayérayé ò ṣe, pa jẹ́ alààyè, pa lè kọrin, a lè jó, a lè yìn ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe ní arúgbó ọjọ́ ò ṣe, bàbá mi ò ṣe, ohun tó ti ṣe láyé mi dòní, ohun tó ti ṣe ní ayé àwọn ọmọ, ohun tó ti ṣe nínú ìdílé mi, ohun tó ti ṣe nínú ìpè mi, ohun tó ti ṣe nínú iṣẹ́ mi. Mo fi ọpẹ́ mi fún ọ, mo yìn ọ́ lógo, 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 mo yìn ọ́ lógo. Arúgbó ọjọ́ ò ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ẹ rí i pé kò tí ì ṣe. Ẹni arúgbó ọjọ́, mo dúpẹ́ gbogbo ohun tó tí ì ṣe nínú ayé mi tí mò ń béèrè lọ́wọ́ rẹ, torí ìwọ náà ló ṣe. Torí pé kò tí ì ṣe, kò mí pé kò ní í ṣe, òun náà ni ó ṣe. Ní Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fáwọn nǹkan tó tí ì ṣe nínú ayé mi, torí pé ìwọ náà ló ṣe, torí pé ìwọ ni ọba aláṣẹ pé ó ní Ọlọ́run mi yóò ṣe ohun gbogbo tó ń ṣe tèmi ní àṣẹ pé ó Ọlọ́run aláṣẹ pé ó ṣe fáwọn nǹkan tó tí ì ṣe, àwọn nǹkan tí mò ń retí, àwọn nǹkan tó ti ṣèlérí pé ó ṣe láyé ọmọ, láyé wa, láàrin wa, torí pé wọ́n ló ṣe. Máàlí kúlí máa mo yìn ọ́ lógo torí pé àṣekànmákù ní ọ́. Gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run alágbára, ọjọ́ tuntun nìyí, Olúwa wá ṣe ohun tuntun tí ó mú kí inú mi kó dùn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa wá ṣe ohun tuntun nínú ayé mi lónìí, ohun tí ó mú kí inú mi kó dùn lórí ọmọ, lórí iṣẹ́ mi. Olúwa, mo fi ohun gbogbo lé ọ lọ́wọ́ lọ́jọ́ tuntun yìí. Olúwa wá ṣe ohun tuntun nínú ayé mi tí ó mú inú mi dùn. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, ìwọ tó mú ọjọ́ tuntun wá, àná lọ ó kù òní. Olúwa, ní ọjọ́ tuntun ní òní, wá ṣe ohun tuntun fún mi. Béèrè fún ohun tuntun tiẹ̀. Olúwa wá ṣe ohun tuntun fún mi lọ́jọ́ tuntun yìí. Wá ṣe ohun tuntun nínú ilé mi, wá ṣe ohun tuntun nínú iṣẹ́ mi, wá ṣe ohun tuntun nínú ìpè mi. Máàlì kúlí máa ṣe Olúwa wá ṣe ohun tuntun tí ó mú inú mi dùn. Ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀. Máàlì kúlí máa ṣe lọ́jọ́ tuntun yìí, Olúwa wá ṣe ohun tuntun fún mi. Béèrè fún ohun tuntun nínú ilé, ohun tuntun lórí àwọn ọmọ rẹ, ohun tuntun lórí àwọn ọmọ ọmọ rẹ tí ó mú kí inú rẹ kó dùn. Ọlọ́run, ohun tí ó mú kí inú mi kó dùn lónìí, Olúwa wá ṣe fún mi, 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 wá ṣe fún mi. Ohun tí ó mú kí inú wa kó dùn, ohun tí ó mú kí ayọ̀ wa kó kún, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Bá a ṣe ń lọ nínú ìsọjí, mò ń lọ láti inú ògo lọ sínú ògo tó ga. Ohun tí ó mú kí inú wa kó dùn, ohun tí ó mú kí ayọ̀ wa kó kún, ohun tí ó mú kí ìlérí Ọlọ́run kó ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa kó ṣe lónìí, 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 lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká fi gbogbo ìrìn àjò tọjọ́ òní lé Ọlọ́run lọ́wọ́. Pé gbogbo ìdánwò òkùnkùn, Olúwa gbà mí lọ́wọ́ ẹ. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ fi dán mi wò, gbogbo ọ̀nà tó bá fẹ́ fi dán iṣẹ́ mi wò, tó bá fẹ́ fi dán ìrìn àjò mi wò, Olúwa gbà mí lọ́wọ́ ìdánwò. Ìdánwò òkùnkùn má jẹ́ ó borí mi lónìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Olúwa, bí a ti ń lọ nínú ìrìn àjò ọjọ́ tuntun, ẹ̀mí mímọ́ o, gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ fi mú ìdánwò wá ní, Olúwa gbà mí inú àwẹ̀ àtàdúrà mo wà, gbà mí lọ́wọ́ ìbínú, gbà mí lọ́wọ́ òdì, gbà mí lọ́wọ́ ìwà èrí, gbà mí. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ fi jèrè àwẹ̀ àti àdúrà mi, Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò. Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò èṣù. Inú àwẹ̀ àti àdúrà tá à ń bá lọ yìí, ọ̀nà tí Sátánì bá fẹ́ fi jèrè àwẹ̀ wa, tó bá fẹ́ fi jèrè àdúrà wa, Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò. Olúwa fún mi ní agbára tí ìdánwò Sátánì ò fi ní borí mi nínú àwẹ̀ àti àdúrà. Agbára tí màá fi jèrè àwẹ̀, agbára tí màá fi jèrè àdúrà, agbára tí màá fi ní ìṣẹ́gun, agbára tí màá fi ré sí ayọ̀ lórí àwọn àdúrà mi. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Máa yí kórè máa ṣe ń dà.
Agbára tá a fi ní ìṣẹ́gun, agbára tí ìdánwò èṣù òfin ní borí wa, agbára tí èṣù òfin ní jèrè àwẹ̀ wa, tí òfin ní jèrè àdúrà, agbára tí òfin ní jèrè iṣẹ́ ìsìn wa. Ó yá, Olúwa sọ̀kalẹ̀ sí ayé wa, sọ̀kalẹ̀ sí ayé wa, sọ̀kalẹ̀ sí ayé wa, sọ̀kalẹ̀ sí ayé wa, sọ̀kalẹ̀ sí ayé wa lórúkọ Jésù Olúwa wa. Sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni bàbá ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́, ó ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́, ó ń ṣe tèmi, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Jésù ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́, ayérayé ń ṣe tàwa, bàbá ń ṣe tàwa lọ́wọ́, ó ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́, Jésù ń ṣe tèmi, bàbá ń ṣe tèmi lọ́wọ́, ayérayé ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Kígbe ní àárọ̀ ẹni, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà? Níbo ni Ọlọ́run Èlíjà wà? Ọlọ́run tó la ọ̀nà nínú òkun pupa, Olúwa la ọ̀nà fún mi lónìí. Olúwa la ọ̀nà fún mi, Olúwa la ọ̀nà fún mi. Ọlọ́run tó la ọ̀nà ní inú òkun pupa, Ọlọ́run tó la ọ̀nà nínú Jọ́dánì, Olúwa Ọlọ́run Èlíjà, Olúwa la ọ̀nà fún mi. Gbogbo Jọ́dánì tó ní òkúbi tí màá gbé gbà, Olúwa bá mi pín wọn níyà. Agbára tó fi pín Jọ́dánì níyà fún Èlíṣà láti rí ọ̀nà kọjá, Olúwa mo gbọ́dọ̀ rọ́nà kọjá, mo gbọ́dọ̀ rí tèmi ṣe. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, mo gbọ́dọ̀ rí ayọ̀ mi gbà, mo gbọ́dọ̀ rí ẹ̀rí mi gbà. Olúwa lànà fún mi, Ọlọ́run Èlíjà lànà fún mi, lànà fún iṣẹ́ mi, lànà fún ọmọ. Gbàdúrà, Ọlọ́run Èlíjà, ìwọ tó la ọ̀nà fún Èlíṣà nínú odò Jọ́dánì, Olúwa gbogbo Jọ́dánì tó ní òkúbi tá a gbé gbà, gbogbo Jọ́dánì tó láàrin rọ́nà kọjá, Olúwa pín wọn níyà, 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 Olúwa pín wọn níyà. Ọlọ́run Èlíjà, ó yá dìde, dáhùn orúkọ rẹ̀, dáhùn orúkọ rẹ̀, dáhùn orúkọ rẹ̀ nínú ayé gbogbo ọkàn tó wá Ọlọ́run wá, nínú ayé gbogbo ọkàn tá a dá dúró tí Jọ́dánì wípé ó kubi tí wọ́n gbé gbà. Ọlọ́run tó la ọ̀nà, Olúwa nínú Jọ́dánì, ó la ọ̀nà nínú òkun pupa. Ọlọ́run kó la ọ̀nà, ọ̀nà àbáyọrí, ọ̀nà àbájáde, ọ̀nà ìbùkún, ọ̀nà ìdáǹdè. Ọlọ́run kó la ọ̀nà ní gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ àti lẹ́sẹ̀ mi, Olúwa bá mi já dànù. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn, Olúwa bá mi já dànù, bá mi já dànù. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn nínú ọwọ́ mi, nínú ẹsẹ̀ mi, nínú ayé ọmọ mi, nínú ọkàn mi, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, ẹ já dànù lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọkàn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọpọlọ, Olúwa já dànù. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A máa sáré gbàdúrà kíákíá. Inú ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ ká máa lọ, ṣùgbọ́n bí ẹ̀mí mọ́ ṣe gbé wá, ẹ jẹ́ ká gbà ní pé wọ́n tó kù nínú ọdún yìí, Olúwa, gbogbo èdì ìbọn, gbogbo èdì ọ̀bẹ, ìwọ̀n tó kù nínú ọdún yìí, èdì ìbọn, èdì ọ̀bẹ, Olúwa kò mí yọnú ẹ̀. Olúwa má jẹ́ ó bá mi. Gbogbo èdì ìbọn, èdì ọ̀bẹ, Olúwa kó mi yọ, Olúwa kó mi yọ. Gbogbo ìjì ìbọn tó kù nínú ọdún yìí, gbogbo ìjì ọ̀bẹ, gbogbo ìjì òkùnkùn, Olúwa kó wa yọ, kó wa yọ. Gbogbo ìjì ọjọ́ òní, bá ṣe ń lọ nínú ìrìn àjò ọjọ́ òní, gbogbo ìjì ọjọ́ òní, ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì òkùnkùn, ìjì àìsàn, ìjì jàǹbá tara tẹ̀mí, ìjì àìgbọ́ra ẹni yé nínú ilé, gbogbo ìjì òkùnkùn tó wà nínú ọjọ́ òní, tó kù nínú ọdún 2020 yìí, gbogbo ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì idà, Olúwa parun. Bá ìjì wí, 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 bá ìjì wí lórí ayé ẹ̀ kọ̀ọ̀kan. Olúwa bá ìjì wí. Ìjì ìbọn sínú oṣù kẹfà, ìjì ìbọn sínú oṣù keje, ìjì ẹ̀wọ̀n yálé kúlí màsíndà, ìjì ọ̀bẹ, ìjì àìsàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan, ìjì jàǹbá tara tẹ̀mí, gbogbo ìjì òkùnkùn tó wà nínú ọjọ́ òní, Tó kù nínú oṣù kẹfà, tó wà ní oṣù keje, èyí tá a gbé kalẹ̀ sínú oṣù kẹjọ, gbogbo ìjì àìsàn, ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì ẹ̀wọ̀n, gbogbo ìjì òkùnkùn tó wà nínú oṣù kẹwàá, nínú oṣù kọkànlá, nínú oṣù kejìlá, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí, nítorí tiẹ̀, nítorí tèmi, nítorí ìdílé wa, torí àwọn ọmọ wa, gbogbo ìjì òkùnkùn tó kù ní 2020 yìí, Olúwa bá wí lórúkọ Jésù. Ìjì ìbọn ò ní kan ayé wa, ìjì ọ̀bẹ ò ní kàn wá, gbogbo ìjì òkùnkùn, ìjì òkùnkùn, Olúwa bá wí dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo gba àdúrà pé bí a ṣe ń lọ nínú ìpàdé mò ń lọ láti inú ògo sí ògo tí ó ga, mo gbàdúrà pé agbára Ọlọ́run yóò ràn ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ lónìí ní orúkọ Jésù. A ka ibì kan lánàá tí a ò bá gbàgbé. Àwa náà fẹ́ béèrè torí pé Ọlọ́run tí à ń sìn, Ọlọ́run tó ní gbogbo ayé ní ìkáwọ́ ni. Tí ènìyàn bá fẹ́ lọ láti ògo sí ògo tó ga, kò sí tí Ọlọ́run ò lè torí rẹ̀ ṣe. Kò sí tí Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run tó dá oòrùn, tó dá òṣùpá, tó dá ìràwọ̀, Ọlọ́run tó dá ohun gbogbo. Nítorí pé Ọlọ́run fẹ́ fún àwọn ọmọ rẹ̀ ní oúnjẹ ní aginjù, ó pa àṣẹ pé kí òjò kó di mánà. Ọlọ́run yóò rọ òjò mánà fún ọ ní òní lórúkọ Jésù. Nígbà tí Ọlọ́run fẹ́ ran Joshua lọ́wọ́, ó gbọ́ ohùn rẹ̀. Joshua wípé kí oòrùn kò dákẹ́ jẹ́, oòrùn dákẹ́ jẹ́. Ọlọ́run tó gun ìjì ní ẹṣin, ìjì tí a rí yẹn, ohun ìjà Ọlọ́run ni. Ọlọ́run sọ fún Ezekiah ọba ní Isaiah 38 tí a kà lánàá. Isaiah 38, ẹ jẹ́ ká lọ sí verse 7 kíákíá. Èyí yóò sì jẹ́ àmì fún ọ láti ọ̀dọ̀ Olúwa wá pé Olúwa yóò ṣe nǹkan yìí tí ó ti sọ. Kíyèsí, èmi ó tún mú ìwọ̀n òjìji tí ó ti sọ̀kalẹ̀ lára agogo oòrùn, á sì padà ní ìwọ̀n 10. Bẹ́ẹ̀ ni oòrùn padà ní ìwọ̀n 10 nínú ìwọ̀n tí ó ti sọ̀kalẹ̀. Kí ògo ìwòsàn tí Ọlọ́run pa láṣẹ fún ọba Ezekiah kó lè farahàn, Olúwa láti nature tí Ọlọ́run ti ṣètò ẹ̀, tó ti pàṣẹ, Ọlọ́run láti alter nature. Olúwa wípé èmi ò mú kí oòrùn tó ti wọ̀ táàrí òjìji ẹ̀ mọ́, èmi ò mú ìwọ̀n òjìji tó ti sọ̀kalẹ̀ lára agogo oòrùn yóò sì tún padà wá. Olúwa dẹ̀ ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Ó alter sun, ó alter moon, ó alter firmament 10 degree pé kí ohun tí òun sọ kó lè wá sí ìmúṣẹ. Ìyẹn ni pé lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run fún Ezekiah, Ọlọ́run fún ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tiẹ̀. Ó ṣe pàtàkì káwa náà ká béèrè ní ọwọ́ Ọlọ́run pé Olúwa, bóyá òrùn ló lò ó, bóyá òṣùpá ló ọ̀tá, bóyá òrùn ló ọ̀tá. Ohun tí mo mọ̀ ni pé Olúwa, èmi náà fẹ́ gba ìbùkún, mo fẹ́ gba ìyanu tèmi, mo fẹ́ gba ìyanu tèmi. Ó ní nípa èyí ni ìwọ mọ̀ wípé a ó wò ọ́ sàn, ìwọ ọba Ezekiah. Èmi ó mú kí òjìji oòrùn tó ti wọ̀, èmi ó tún mú padà wá. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀, torí kò sí ohun tí Ọlọ́run wa ò lè ṣe. Ó lè bring, ó lè ti wọ menopause, ó tún lè bring it back. Ó lè ti wọ bankruptcy, ó tún lè lift it up. Ó lè lo ohun tó rí, ó lè lo ohun tó rí, ó lè lo ohun tó mí, ó lè lo ohun tí ò mí. Ẹ kígbe sí Ọlọ́run náà ní àárọ̀ yìí. Ọlọ́run tó fún ẹ ọba Ezekiah ní àmì àti iṣẹ́ ìyanu, Ọlọ́run fún mi ní àmì àti ìyanu nínú revival yìí Ọlọ́run, nínú ìsọjí yìí Ọlọ́run, fún mi ní àmì àti iṣẹ́ ìyanu.
Olúwa, fún mi ní, jẹ́ kí n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nítorí tèmi. Olúwa, mi ọ̀run, mi ayé, fún èmi náà ní àmì àti ìyanu. Ọ̀pọ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ wọn, ìyanu nìkan ló lè yanjú ẹ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, fún èmi náà ní àmì, fún mi ní ìyanu tèmi. Ọba Ezekiah, ó gba àmì, ó gba ìyanu tiẹ̀, ohun tí ò ṣẹlẹ̀ rí, nítorí pé Ọlọ́run fẹ́ fún ní ìwòsàn. Ọlọ́run mú kí òjìji òrùn tó ti lọ kó tún padà wá. Olúwa, dìde kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tèmi náà kó lè tẹ̀ mí lọ́wọ́. Lo gbogbo agbára rẹ, lo agbára rẹ lórí òrùn, lo agbára rẹ lórí òṣùpá, lo agbára rẹ lórí omi, lo agbára rẹ lórí ọkàn ènìyàn, kí ire ayé tèmi náà, kí ìyanu tèmi náà nínú ìsọjí yìí kó lè tẹ̀ mí lọ́wọ́, kí ìwòsàn mi lè tẹ̀ mí lọ́wọ́, kí ìgbéga mi lè tẹ̀ mí lọ́wọ́, kí ìtúsílẹ̀ mi lè tẹ̀ mí lọ́wọ́. Olúwa, lo agbára rẹ lórí ọkàn ènìyàn, lò ó lórí ọba, lò ó lórí ènìyàn, lò ó lórí òrùn, lò ó lórí òṣùpá, lò ó. Olúwa, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó lè ṣe ohun téèyàn kankan ò lè ṣe, Olúwa, lo agbára rẹ̀. Àìlí kúlí máa ṣe ń dàyà. Ọlọ́run, lo agbára rẹ̀ nínú iṣẹ́ ìsọjí, kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí ó polongo ara rẹ̀, tí ó mú àwọn ọmọ rẹ̀ lọ láti ògo dé ògo, kó lè farahàn, ká lè tún ìgbàgbọ́ wa ṣe. Olúwa, lo agbára rẹ̀, ṣe ohun tó ṣe rí, ṣe ohun tó tí ì ṣe rí. Gbàdúrà: Ọlọ́run, ṣe ohun tó tí ì ṣe rí fún mi nínú revival yìí. Ọlọ́run, ṣe ohun tó tí ì ṣe rí. Ṣe, ṣe, ṣe. Ìwọ tó ṣe ohun tó tí ì ṣe rí fún ọba Ezekiah láti rí i pé ó gba ìwòsàn. Ọlọ́run, ohun tó tí ì ṣe rí, Ọlọ́run, ṣe ní ọjọ́ tuntun yìí. Lórí ọ̀rọ̀ ìwé àwọn ọmọ rẹ, Ọlọ́run, ṣe. Lórí ọ̀rọ̀ iṣẹ́, Ọlọ́run, ṣe. Ìwọ la ó máa sìn, la ó máa yìn, la ó máa gbéga títí ayé. Ògo, ìyìn àti ọlá ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa.